Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ní gbogbo ilé ìjọsìn tí iléeṣẹ́ móhùnmáwòrán ti Kaftan TV ṣe àbẹ̀wò sí ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2021, ilé ìjọsìn ó ti kún bámú, pàápàá jùlọ fún àwọn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń yọjú sí ilé ìjọsìn. Ní ilé ìjọsìn Christ Liberation Christian Center, èyí tí ó kalẹ̀ sí 20 Ògúnmọ́lá Alára, Alágbàdo ní ìpínlẹ̀ Èkó, ìsìn ti bẹ̀rẹ̀ láago 9 pẹ̀lú àdúrà ìdúpẹ́ kí àwọn ọmọ akọrin ìjọ kó tó gba máìkì láti kọ orin ọpẹ́ àti orin ìyìn èyí tó tó bíi 30 ìṣẹ́jú, níbi tí gbogbo ọmọ ìjọ àti àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ti ń fi ẹsẹ̀ rajó láti dúpẹ́ fún Ọlọ́run Ọba.
All the Yoruba in the house, stop looking at we. We are going to the west. Hallelujah! Somebody excited.
Ẹnu eléyìí ni wọ́n wà kí olùṣọ́ àgùntàn, ìyẹn Prophet Joseph Ọláníyan, kí ó tó bọ́ sí orí pẹpẹ ìwàásù fún ti ọjọ́ náà. Inú ìwé Bíbélì tí wọ́n ti mú ọ̀rọ̀ ìwàásù jáde, ó bẹ̀rẹ̀ láti Luke orí 3 ẹsẹ̀ 11, Joel orí 2 ẹsẹ̀ 21 àti Daniel orí 11 ẹsẹ̀ 31. Ní kété tí a kí ara wa kú ayọ̀ ọdún tuntun, Happy New Year. Iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan TV ó fi ọ̀rọ̀ wá àwọn ọmọ ìjọ lẹ́nu wò.
Though wọ́n gbìyànjú, but kò tí ì ṣe tó bí a ṣe fẹ́. Ìtiraka wọn, gbogbo wọ́n ṣe sapá tó, kò tó bí àwọn èèyàn ṣe fẹ́. Ìgbàgbọ́ wa ni pé nínú ọdún tí a fẹ́ mú yìí, bóyá lágbègbè wa, economy yẹn, èrò ètò ìṣèlú á tún dáa ju ti tẹ́lẹ̀ lọ. Jì gbogbo bí iná ṣe ń ṣe káàkiri, kí ìjọba náà tó gbìyànjú láti mú ọ̀rọ̀ ètò iná electricity kan standardize ẹ̀, kó má máa ṣe ẹ̀ bó ṣe ń lọ sókè tó ṣe ń lọ ìsàlẹ̀ yẹn kò dáa tó. Kí gbogbo agbègbè kan ní iná. Tí iná bá ti wà, ètò iṣẹ́, economy á tẹ̀síwájú ju ti àtẹ̀yìnwá lọ. Àwa ara wa gan náà, a gbọ́dọ̀ sùn ká gbẹ́kẹ̀lé ìjọba nìkan. Àwa náà gbọ́dọ̀ jígìrì sí pé kí la lè ṣe, kí la lè ṣe tí ìgbé ayé wa tá lè tẹ̀síwájú ju ti àtẹ̀yìnwá lọ.
Ètò ààbò, torí òun ni kókó. Kò sí nǹkan tá a fẹ́ ṣe láyé ìsìn, ààbò ni kókó. Ẹni fẹ́ lọ síbi iṣẹ́, ẹni fẹ́ lọ síbi ìtajà, ẹni fẹ́ lọ sílé ẹ̀kọ́, tí ààbò bá dájú, kò sí bí a ṣe fẹ́ yege nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tá bá rí ìsìn, nítorí àwọn àìsí ààbò ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó jẹ́ kí ọrọ̀ ajé wọn kó fà sẹ́yìn. Because even àwọn tó máa ń wa mọ́tò, àwọn awakọ̀, àwọn arìnrìn-àjò nínú wọn, wọn ò fẹ́ lọ nítorí ọ̀rọ̀ ààbò.
Ọlọ́run sọ pé ká má bẹ̀rù nínú 2022 yìí. Ẹ jẹ́ ká gbọ́kàn wá sọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká wo bóyá àìsàn kan ó wà níta o. Lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a máa fetí wa gbọ́ ni, ṣùgbọ́n kò ní súnmọ́ etí ọ̀dọ̀ wa. Tá bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, ìjáde àti ìwọlé wa, tá bá ti fi lé Ọlọ́run lọ́wọ́, gbogbo ohunkóhun tá bá dáwọ́lé nínú 2022 yìí, mo gbàgbọ́ lórúkọ Jésù pé ó máa yọrí sí rere.
Eléyìí mú wa dánilójú pé ọdún 2022, ọdún èso ló máa jẹ́ fún gbogbo wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Adéjọkẹ́ Bákàrè ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá. A ní pé ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé. Wọ́n sọ pé ọ̀run sọ̀rọ̀ nípa ògo Ọlọ́run, òfurufú náà ó ń fi iṣẹ́ hàn fún gbogbo aráyé. Èmi Adéjọkẹ́ Bákàrè lórí ètò Ká Sálàyé lónìí, mo fi àánú, ògo, ọpẹ́ Ọlọ́run ọba, mo fi ń dúpẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Friday àkọ́kọ́ nínú ọdún 2022. Èmi pẹ̀lú ẹ kọ́lọ̀ wa náà ní àjọ lórí.
Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Ọlọ́run ọba nítorí pé tí ó ṣe ohun tí àánú rẹ̀ tó dúró títí láéláé. Ẹ káàbọ̀ sórí ètò yẹn Ká Ṣàlàyé lórí Kaftan TV. Ètò àkọ́kọ́ ni ètò Friday àkọ́kọ́ ní orí ètò Ká Ṣàlàyé. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn.
Ọláyínká, kí ni resolution lọ́dún?
Ah, resolution mi ni wípé ní ṣókí, ìlọsíwájú.
Ìyẹn náà ní ṣókí.
Ẹ ṣókí ni.
Anyway, Mo gbọ́ resolution àwọn kan, wọ́n ní pé tó bá kí mi lọ́dún yìí, máa kí ẹ.
ìtẹ̀síwájú. Ẹ ó pọ̀.
Tó bá pè mí, máa pè ẹ padà.
Tó bá rí mi, mi ò rí ẹ.
Tó bá rí mi, mi ò rí ẹ. Ntọ́pọ̀lọpọ̀ sọ ni irú èwo lẹ́yìn ní dání, pàápàá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ṣe kọ́kọ́ fún mi, kò sí nǹkan tó kàn mí. Ẹ ti gbọ́ látẹnu àwọn ìránṣẹ́ wa tá a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní fọ́nrán tí a fi hàn yín. Ṣe ti rí i pé ọdún yìí, gẹ́gẹ́ bí Ọláyínká sọ pé ìlọsíwájú, ìlọsíwájú ní tèmi náà. Wọ́n ní pé àlàáfíà wà nínú ọdún yìí. Ètò àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà ní Ọlọ́run ọba Elédùmarè ló rán sí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè àgbáńlá ayé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó bá súnmọ́ Ọlọ́run, ẹni pé gbé súnmọ́ Ọlọ́run, Ọlọ́run náà gbé súnmọ́ ẹ. Ẹ súnmọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀. A bá bàbá wa ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àbá wọn sọ ẹgbọ́n nǹkan tí wọ́n wí. Ẹ tún gbọ́ nǹkan tí ní ìgbà tó ṣe Happy New Year tán, Happy New Year, ẹgbọ́n nǹkan tí ìpinnu àwọn èèyàn àtọ̀tún àtòsì tó sọ jáde.
ìpinnu àwọn èèyàn,
Ọkùnrin wọ́n náà sọ pé orílẹ̀-èdè Nàìjíríà báyìí náà ṣe fẹ́ kó rí, báyìí náà ṣe fẹ́ kó ṣẹlẹ̀, nǹkan táwọn fẹ́ nì, nǹkan táwọn fẹ́ kí ìjọba ṣe lélẹ̀. Ẹ̀yin náà ti gbọ́, ẹ̀yin náà rà lé, kí ni nǹkan tí ẹ fẹ́ kí ìjọba ṣe?
Àbí kí ni ìpinnu tiyín náà?
Kí ni ọ̀nà ni méjèèjì ni. Kí ni nǹkan tí ẹ fẹ́ kí ìjọba ṣe? Kí ni ìpinnu yín? Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ìpinnu tó, ẹ má sọ ìpinnu pé mo ò ní mutí mọ́, mi ò ní ṣàgbèrè mọ́, mi ò ní jalè mọ́.
Àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó tipẹ́, ìyẹn ti ó ti di national anthem mi.
ti pẹ́, Ẹ̀dẹ̀ mọ́tò wá dúró de pé ó di February kí n tó bẹ̀rẹ̀ sí gbégbèsè. Láti àkókò ìlọ ẹgbẹ́gbèsè, yá ìyára, yá ìyásẹ̀, yá ìyanu, yá àláwù, gbogbo ẹ̀ ní kẹ́ máa ṣe, nítorí pé gbogbo wa pátápátá la fẹ́ tẹ̀síwájú. Ọláyínká ní tẹ̀síwájú ni, èmi gan ìtẹ̀síwájú ni. Ẹ̀yin ará ní kọ́ kí ni títí yín? Kaftan TV, ìtẹ̀síwájú ni. Ká Ṣàlàyé lórí ètò Kaftan TV, ìtẹ̀síwájú ni. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. A ní pé ká gba ibi ìwọlé ìkìlọ̀ pàtàkì, àkíyèsí pàtàkì tí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdánwò lọ sílé ìwé gíga, ìyẹn JAMB, wọ́n ní ẹ má jẹ́ gbé yín mọ́ra.
Wọ́n tiẹ̀ wá, ah, Adéjọkẹ́, wọ́n ní ẹ má jọ gbé yín mọ́ra, bó ṣe pariwo nìyẹn o. Ta ló sọ ọ̀rọ̀ yìí ni Media and Protocol Officer wọn, Dr. Fabian Benjamin, àwọn ni wọ́n polongo yìí, wọ́n fọ̀n rere ní o.
Wọ́n fọ́n rere.
Wọ́n ní ẹ má jẹ́ ó gbé yín mọ́ra, àti ìbẹ̀rẹ̀ sí ní máa ta Fọ́ọ̀mù.
fọ́ọ̀mù.
Tá a bá bẹ̀rẹ̀ sí ní tà á ti jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ má lọ da owó nù. Fọ́ọ̀mù ti UTME ti 2022, àìtí ìbẹ̀rẹ̀ sí ní bó ṣe ń fọn rere náà làwa náà ń fọn rere fún yín o torí owó yẹn ò easy.
Àti sọ fún yín báyìí o. Kò easy o.
Kéèyàn kan má ti wá lọ kówó sí i.
Àti direct entry náà, wọ́n ní àwọn ò tí ì máa tà.
Ah, àwọn ò tí ì tà rárá o.
Kì í ṣe aráàlú nìkan náà ń fọn rere fún, náà ń pe àkíyèsí wa sí pé àwọn tó fẹ́ ṣe ìdánwò, pé kán má lọ bọ́ sọ́wọ́.
Kíyèsí wa sí. Kọ́ má lọ bọ́ sọ́wọ́.
Kán má lọ bọ́ sọ́wọ́. Káwa òbí náà ká má bọ́ sọ́wọ́.
Ká má bọ́ sẹ́sẹ̀ torí owó yẹn.
Àwọn ọmọ míì nìyẹn, ó lè nílò owó kan, ó fẹ́ ṣe kinní kan, ọ̀rẹ́ kan ló fóònù kan, àwọn ọ̀rẹ́ àti kó sí lórí lọ sọ pé wọ́n ti ń gba fọ́ọ̀mù pé abáwábáyín á dẹ̀ wá gbowó fọ́ọ̀mù ẹ̀, wọ́n fẹ́ ṣe JAMB, àbí òbí wo ló máa gbọ́ pé wọ́n fẹ́ ṣe JAMB?
Ọmọ mi gan, ẹlòmíì máa kó sí lórí, kì í ṣe ọmọ yẹn gangan ló fẹ́ lò ó.
Ló fẹ́ ṣe, òun náà mo sọ.
Ẹlòmíì á kó sí lórí pé lọ sọ fún mọ́mí ẹ̀pọ̀ tí ń gba fọ́ọ̀mù. Ọmọ tó dẹ̀ yẹ pé inú ẹ̀ ń dùn láti gba fọ́ọ̀mù yìí á bẹ̀rẹ̀ sí ní da òbí láàmú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òbí á wá kó owó fún un. Nígbà tó bá máa fi di bí ọ̀sẹ̀ sí 2 tí fọ́ọ̀mù gangan bá wá jáde, á wá di wípé ṣé bí mo kówó fún ẹ, Ẹ mọ́mì, mo kówó fún lágbájá ni kó má bàa dín yẹn lọ́jọ́ ń fọn rere.
A máa wò. A máa wò. Lágbájá ni.
Wọ́n pariwo síta ni o, a ò tí ì bẹ̀rẹ̀ sí ní ta JAMB fọ́ọ̀mù, ẹ má bọ́ sọ́wọ́.
Ẹ má bọ́ sọ́wọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kódà date gan, wọn ò tí ì fix date.
Wọn ò tí Fix date. Wọ́n ti ṣèpàdé tó tọ́,
Kẹ́ lè mọ̀. Bọ̀ wọn ò tí ì fix date pé ìjọba yìí ló máa jáde.
Ẹ jọ̀ọ́.
Yè bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká kíyèsára. Irun mú lówó. Kò ṣeé fà.
Ọlọ́run.
Bó ṣe wà ká àmọ́ wa kó kàwé tó, kọ́mọ wa kó ṣoríire, àtúní sọ pé ká tó máa mówó ká máa lọ dànù. Torí kò sóbi tó máa gbọ́ pé ọmọ fẹ́ gbà, mummy, daddy, fọ́ọ̀mù ti jáde, Tí ò ní sáré, kò síta.
tí ò ní sáré. Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni pé tá a bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran.
Bẹ́ẹ̀ ni. Eléyìí la fi ní ọ̀rọ̀ ẹ̀kọ́ náà la tún tẹ̀lé. A fẹ́ ṣe ní sísẹ̀ǹtẹ̀lé torí ọ̀rọ̀ ẹ̀kọ́ ni. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti ọdún tó kọjá nínú oṣù kọkànlá kọ́ ni?
Oṣù kọkànlá náà ni.
Oṣù kọkànlá. Ìyẹn ní ti ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 12 ti ilé ìwé Dowen College tó wà ní ẹ̀yìn Lẹ́kì lẹ́kọ̀ọ́ ń bí báyìí. Wọ́n ti ṣí gbogbo iléèwé padà. Tẹ́ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n Gbogbo iléèwé tèkó.
Gbogbo iléèwé ti Èkó. Ti ìlú Èkó nìkan.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n ti ti iléèwé kó tó di pé
Ẹ kó tó di pọ́ lọ fún holiday.
Ṣùgbọ́n sìn àwọn tí ọ̀rọ̀ wa ká lára gan, wọ́n bá ní pé wọn ò gbọ́dọ̀ tí ì ṣí iléèwé yìí nígbà tó jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ míì wọ́n ti wọlé.
Wọ́n ti ṣí, bẹ́ẹ̀ ni.
Ìwé ètò ẹ̀kọ́ ti gbà wọ́n ní àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n ní kọ́ má tí ì ṣí. Kí ni nǹkan tó fà á tán ní kọ́ má tí ì ṣí?
Wọ́n tiẹ̀ sọ síbẹ̀ pé àwọn tí wọ́n lọ yẹn, wọ́n dàbí àwọn ìjọ àwọn ẹ̀yà ìjọ indigene tó jẹ́ pé wọ́n wò wípé bóyá torí kó jẹ́ ìlú wọn ni ọmọkùnrin yìí ti wá.
Ẹ̀yà ìjọ indigene.
Wọ́n wá sọ pé èsì tí wọ́n gbé jáde, èsì autopsy tí wọ́n gbé jáde pé ó ṣe ikú pa ọmọ ọkùnrin yìí, kì í kò bá àwọn lẹ́jẹ̀ mu, kò tiẹ̀ bá wọn lára mu.
èsì autopsy tó jáde.
Nǹkan tí àwọn tó ọ̀jọ̀gbọ́n tí wọ́n dẹ̀ ṣe ni pé èsì tí wọ́n gbé jáde ni wípé ọmọ yẹn ní septicemia and bíi pneumonia, gbogbo nǹkan tó ṣàkà síbẹ̀. Wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn, pé àwọn mọ̀ pé kò ń ṣe nǹkan tó pa á nìyẹn, pé torí pé tá a bá wò dáadáa nígbà yẹn, a ka ìtàn yẹn pé àwọn ọmọ iléèwé márùn-ún, ẹlẹgbẹ́ ẹ̀ márùn-ún tó jẹ́ pé wọ́n jù ú lọ ní ìpele ẹ̀kọ́, àwọn márùn-ún dẹ̀ wọ́n tún wá ka àwọn bíi olùkọ́ náà àti àwọn tó ń ṣọ́ wọn bíi márùn-ún náà mọ́, tó jẹ́ pé gbogbo wọn wọ́n wà nínú wọ́n fi orí kó wọ́n ní ẹjọ́ tó fẹ́ jẹ́ lórí ikú ọmọkùnrin yìí. Ṣùgbọ́n ṣàdédé ní ìjọba sọ wípé nǹkan míì ló tún ṣe ikú pa ọmọkùnrin yìí.
Pẹ̀lú ìwádìí, ká máa tó ní sísẹ̀ǹtẹ̀lé, nígbà tó ń ṣèwádìí, ara nǹkan tí wọ́n rí ń bẹ̀, wọ́n ní nǹkan bíi pé èèyàn jẹ nǹkan, ó mu nǹkan bí nǹkan olóró, bíi poison, bí nǹkan kan wọ́n rí lára nǹkan tí Tó jẹ.
lára nǹkan tó jẹ.
Nǹkan tí àwọn ará táwọn èèyàn sọ pé kán má ti ṣí ilé ẹ̀kọ́ yìí, tá a bá fẹ́ wò ó, tá a bá ní ká wo dídùn ẹ̀fọ̀n ìfọ̀n àhọ̀ràdé egun. Ìkíní, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ tó rú jáde, àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ yẹn, wọ́n ló gbá bọ́ọ̀lù ni.
Ó farapa. Ẹ̀ ńgbà tó yá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún ọmọ yẹn lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ jáde kó tó di pé ó jáde láyé.
láti
Ó dárúkọ wọn márùn-ún. Wọ́n dẹ̀ gbé, àwọn ọlọ́pàá gbé gbèsè, wọ́n mú àwọn márùn-ún àtàwọn olùkọ́ ilé ẹ̀kọ́, àwọn tó ń Tó ń ṣàmójútó bẹ̀, márùn-ún wọn mú wọn, wọ́n dẹ̀ ti ilé ẹ̀kọ́ ìpa fún indefinitely náà pé ń gbà yẹn fún ìgbà tí ò tí ì níjọ́ tán máa ṣe.
Àwọn ọmọdé yìí. Àwọn tó ń bá tó ń ṣàbójútó wọn.
Nígbà tí èsì wá jáde, wọ́n ṣe àyẹ̀wò yìí ní Delta àti nípínlẹ̀ Èkó, ibi méjì náà ti ṣe. Adúpẹ́ pé èsì ò tiẹ̀ takora wọn bíi poison, ṣùgbọ́n ọ̀rọ̀ ti takora wọn. Àwọn tó wà nílé ẹ̀kọ́, wọ́n ní kò sí tó ń jẹ́ gbé òkùnkùn níbẹ̀. Wọ́n tún ní pé ó gbá bọ́ọ̀lù ni, ó fara pa. Nígbà tẹ́sí máa jáde, ṣàpọ̀ ti di méjì, Èsì ọ̀tọ̀ nǹkan tẹ́sí mú jáde, ó ti yàtọ̀ sí nǹkan táwọn sọ níbẹ̀.
Ọ̀tọ̀ ní nǹkan tẹ́sì mú wá, bẹ́ẹ̀ ni. Tí wọ́n sọ.
Ìkẹ́ tó lọ́wọ́ pé kò sí tó ń jẹ́ ẹgbẹ́ òkùnkùn ní ọ̀dọ̀ àwọn nílé àwọn iléèwé àwọn ọmọ.
Ní iléèwé tiwọn.
Ọ̀rọ̀ tọmọ yìí sọ jáde, ó ti fi hàn pé àwọn kan ni wọ́n dá wọ́n fún ní nǹkan Wọ́n fún ní nǹkan kan mu.
Lóòótọ́, wọ́n fún ní nǹkan kan mu.
Èyí tó wá fẹ́ dàbí nǹkan tí ó dàbí pé wọ́n pẹ́ ká wò ó ní ipa méjì. Kò sẹ́ni tó dùn mọ́ ọmọ yìí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, kì í ṣe ọmọ ẹ̀yà àjọ. Ẹ má jẹ́ ká rí pé ẹ̀yà kan ni, gbogbo wa ni.
Ọmọ kan náà, gbogbo wa nílùú kan náà.
Kò sẹ́ni tó dẹ̀ wọ́n ní gbogbo lọ́mọ, kò sẹ́ni tí inú ẹ̀ dùn pé kí nǹkan báyẹn ṣẹlẹ̀ sí, torí nígbà tó ṣẹlẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ ló ké tata, ló ké rọra, ló ké ló jà ló ké rárá.
Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ òbí tiẹ̀ ló bà nínú jẹ́.
Bẹ́ẹ̀ ni, tó fi di pé àwọn èèyàn dìde lóríṣiríṣi pé a gbọ́dọ̀ wábi tí ọmọ
Ikọ̀ tó ṣekú pa ọmọkùnrin yìí, bẹ́ẹ̀ ni.
ṣẹlẹ̀ gangan, a gbọ́dọ̀ tọ́nà wò. Àwọn ọlọ́pàá ti wọ́n wá láwọn nígbà tán lọ mú àwọn arábí, wọ́n láwọn ò lè fi wọ́n sọ́dọ̀ lọ títí.
Pé torí ọmọdé ni wọ́n.
Kí ṣe pọ́rọ̀ ọmọdé àtolùkọ́ àtòṣìṣẹ́ ilé ẹ̀kọ́ yẹn àtàwọn ọmọ yìí, wọ́n ti yọ̀ǹda wọn.
Àtàwọn ọmọ.
Tẹ́ bá gbàgbé, wọ́n ti ń pariwo kódà pé wọ́n fẹ́ yọ̀ǹda wọn, fẹ́ yọ̀ǹda wọn. Wọ́n dẹ̀ ti yọ̀ǹda wọn. Ó ní ìdí tí ọlọ́pàá fi yọ̀ǹda wọn. Ó dìgbà tí kì í ṣe pé wọ́n ní gbẹ́jọ́ lórí ẹ̀ mọ́, ìdájọ́, ìwádìí àti ìgbẹ́jọ́ ó sì máa tẹ̀síwájú lórí ẹ̀.
Ló ń lọ lọ́wọ́.
Ibi tí wọ́n fi wò pé ká má ro dídùn fún òní pé àwọn tán lọ dúró síbẹ̀ pé wọ́n má ṣí ilé ìwé yìí. Ẹ má gbàgbé pé àwọn ọmọ ilé ìwé ó sì wà ń bẹ̀, wọ́n dẹ̀ ti ti ilé ìwé kan tó ti tì yókù. Ó ṣeé ṣe pé
Kódà wọn ṣe ìdánwò, bẹ́ẹ̀ ni.
Àwọn ẹgbẹ́ wọn, akẹgbẹ́ wọn ṣe níbi títí wọn. Wọ́n ní kán wọlé nínú oṣù kínní yìí, wọ́n ní kán má wọlé. Wọ́n lọ dúró síbẹ̀ pé wọ́n gbà kán wọlé.
Wọ́n ní kọ̀ọ̀kan ṣí.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ tí wọ́n dá dúró tó ìkúnlẹ̀ ìwé yìí náà pé tá bá ní ká rò ó, ẹ má jẹ́ ká díjú tán jà. Tá bá ní ká rò ó, ẹ jẹ́ ká rò ti àwọn ọmọ yìí náà tó ìkù ní ilé ìwé yìí. Tó bá nǹkan tí àwọn èèyàn ń retí, tá a rò pé àwọn èèyàn lè máa retí, ó ní ìgbésẹ̀ tí ìjọba fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí.
Ó ní èsì.
Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ó ti tako àbájáde èsì báyìí.
Èsì, bẹ́ẹ̀ ni.
Ìyá ọmọ yìí, ẹ má gbàgbé, ó ti rán àrá níṣẹ́, ó ti rán àwọn ogun ọ̀run níṣẹ́.
Wọ́n ti rán wọn níṣẹ́. Àwọn yẹn dẹ̀ ju ogun ọ̀run gan ju tìjọba Bẹ́ẹ̀ ni.
Ó ti rán wọn níṣẹ́. Àrá náà ni. Àrá náà, ogun ọ̀run náà làrá, torí bó ṣe ń pe ogun ọ̀run, tẹ́ bá ka nǹkan tí ìyá yìí ṣe, ó lóun ò lè ṣe ọdún ayọ̀ nínú ilé òun, àbí ẹni tó máa ṣẹ̀ṣẹ̀ kú, báwo lè fẹ́ kó ṣe ọdún ayọ̀? Ẹni tá à ń sọ ni pé kí ìjọba kán má dákẹ́, kán má dáwọ́ dúró lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá ṣe é ṣe, nítorí pé ọ̀rọ̀ ti takora wọn báyìí, kán wá bọ́n ṣe máa yanjú ẹ̀ pé ẹ wá ń bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní.
Ọkọ tá a gbá jáde ní.
Iléèwé náà, nǹkan tí wọ́n bá lè ṣe kí nǹkan fi rọrùn fáwọn ọmọlé ẹ̀kọ́ yìí, torí private school ni, ó dẹ̀ níye táwọn òbí san, wọ́n tún ti retí àti gbowó míì báyìí lọ́wọ́ àwọn òbí míì, lọ́wọ́ àwọn òbí tọ́mọ wọn ṣì wà níléèwé náà.
School ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àtọ̀tún àtòsì àtàárín Agbọ́ra wa yé.
Agbọ́ra wa yé.
Ọmọ tó kù, kò sẹ́ni tó dùn mọ́ nínú.
Kò sẹ́ni tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tínú ẹ̀ máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lóòótọ́, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ohun tí àwọn yìí ń jà fún, bẹ́ẹ̀mi ṣe rí i ni wípé torí àwọn ọmọ míì ṣe rí, ó ṣẹlẹ̀ sí ọmọ kan ni, Ó lè ṣẹlẹ̀ sọ́mọ míì nígbà tí wọ́n bá ja ìjà yìí.
Kòkó náà
Ṣùgbọ́n nǹkan tá a máa rọ̀ wọ́n ni pé kán jà á níwọ̀nba gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, torí pé tá a bá ní kíkà rò lóòótọ́, èèyàn lè ṣìwà wù.
Èèyàn ṣìwà
Ṣùgbọ́n ẹ jẹ́ ká rò. Ṣùgbọ́n nǹkan tí àwọn tó ń jàjà yìí sọ ni wípé àwọn ilé ìwé yìí, ẹ ṣe àmójútó àwọn ọmọ tó wà ní abẹ́ yín dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àmójútó wọn, torí pé ó ṣe ọmọ kan lénìí ṣẹ́rí nígbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde. Ẹnìkan ní ó ṣe ọmọ mi náà, ṣùgbọ́n mo dúpẹ́, ọmọ mi yèé, eléyìí ò yé ni. Bóyá tí wọ́n bá ṣe, àwọn rò pé táwọn bá ṣe gbogbo eléyìí, wọ́n á lè mójútó àwọn ọmọ yẹn ní dáadáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti sọ síwájú, ẹ jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, ká má fi kan pàkan lára nítorí àwọn ọmọ míì tí wọ́n tún wà níbẹ̀. Ọlọ́run á máa ṣọ́ wa, á dẹ̀ máa ṣọ́ àwọn ọmọ wa lágbára Ọlọ́run.
Àmì O, àmì o, àmì o. Malicious poison náà sọ pé bóyá ń fún, bóyá wọ́n á fọ́ọ̀sẹ̀ sí lẹ́nu ni o, bóyá wọ́n gbà ń kùn gbà lórí kan tó ti sí lẹ́nu, kò sẹ́ni tó mọ̀. Ẹni tọ́rọ̀ sí kàn rèé, ó ti wà lọ́dọ̀ bàbá God, lọ́dọ̀ Elédùmarè. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé ká ṣàlàyé, ó ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bọ̀ wọ́n. Bàbá wa Akérèdọ́lù wọ́n ti pè fún rere, wọ́n ní ilé ibi tá ń kó àwọn tí wọ́n ṣe ìbáwí fún yẹn, correctional center wa, tẹ́ bá kó ọlọ́pàá kúrò ń bẹ̀, ìbọn ò gbébọn o.
Wọ́n ní ẹ̀rù ń bà àwọn.
Ogun ò gbébọn.
Wọ́n ló ya àwọn lẹ́nu. Ọ̀rọ̀ méjèèjì yìí ni wọ́n lò. Wọ́n ló ó ya àwọn lẹ́nu, ẹ̀rù tún ń bà àwọn nítorí pé tí wọ́n bá kó àwọn ológun yìí kúrò níbẹ̀, àwọn èèyàn ò mọ̀ ya ni o. Kò dẹ̀ ń ṣe ní kékeré, wọ́n máa ya ní mẹ̀yà mẹ̀yà, mẹ́fà mẹ́fà.
Mẹ́fà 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 mẹ́fà, méje méje.
Bàbá wa ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ẹ má kó wọn kúrò o, nítorí pé tí ẹ bá fi lè ṣe bẹ́ẹ̀ pẹ́rẹ́ ní aṣọ dúdú, aṣọ búlù yóò pọ̀ ń ta.
ẹ má kó wọn kúrò. Aṣọ dúdú, aṣọ dúdú pọ̀ ń ta.
Ọlọ́run.
Pẹ̀lú ọ̀rọ̀ ṣẹlẹ̀ lẹ́nu máa rẹ̀, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi táwa wà yìí, ààbò Ọlọ́run ó dájú lórí wa ń bí. Nípínlẹ̀ Ondo náà, Ọlọ́run bá ta umbrella bò Síbẹ̀.
síbẹ̀.
Ẹjọ́ ẹ tó máa fi wá jẹ́ kó dúró déédéé, ẹ̀wọ̀n kó sójà kúrò ní agbègbè correctional center. Àjẹkọ́ yìí máa mójútó wọn náà, torí wọ́n wà ń bẹ̀ náà, wọ́n yìí ń fọ́lé, wọ́n máa kó àwọn sí ń bẹ̀.
Ọlọ́run.
Táwọn àwọn ẹlẹ́wọ̀n bá tún jáde, nǹkan ò ní rọra.
Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ló máa pọ̀, oríṣiríṣi ẹ̀mí gan ló máa lọ, nítorí pé ẹlòmíì tí wọ́n mú lọ síbẹ̀, tara ti ń kan pé bóyá torí lágbájá ni mo ṣe lọ.
Ògbóǹtarìgì ògbójú kínní kan ni, kó má
Tí ó wá jàjà jáde, ilé ẹni tó rán lọ bẹ̀ ló máa kọ́kọ́ gbà lọ.
Máa gbébọn lọ.
Ọlọ́run má jẹ́ ara burú.
Ọlọ́run jẹ́ ká
Ìdí nìyí tí bàbá wa fi ń fọn rere. Bàbá wa Ondo State Governor Rotimi Akeredolu, wọ́n fọn rere gidi gan ni o.
Bàbá pariwo ni o, àwa náà tara.
Ṣé ní
àwọn ẹbí wa, àwọn ẹbí wa wà lóńdó.
Bẹ́ẹ̀ni.
Ẹbùkà wà ń bẹ̀. Stephen Adéwálé wà ń bẹ̀, ọ̀gá wa pátápátá.
Ibẹ̀ náà lọ wà. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun torí Ọlọ́run.
Bí bàbá ṣe gba lẹ́tà yìí báyìí tí wọ́n kà á, wọ́n lé.
Gba lẹ́tà. Àyà bàbá tó ga sókè ni. Báwa nígbà tẹ́mi náà rí, mo ní à kó má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́.
Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é. Eléyìí la fi sáré, ká fi sáré lọ bá àwọn èèyàn wa lóyún òkè ọ̀yà lọ́hùn-ún. Àwọn IPOB dúnkokò mọ́ wọn.
Ọlọ́run.
Làwọn náà bá sọ pé ìkókò tẹ́ ẹ dún mọ́ wa, àwọn kẹran wa lé àní kẹran wá sádùúgbò.
A ní fún yín lẹ́ran mọ́.
Sí ọ̀ní kẹran.
Kódà oúnjẹ gan, àwọn nǹkan ọ̀gbìn tí àwọn ń kó wá, wọ́n dẹ̀ ní kí ló fà á ni wípé wọ́n ní wọ́n ń dúnkokò mọ́ wọn wípé àkọ́kọ́ ni pé kọ́ má ka national anthem mọ́ Ti Nàìjíríà.
àtóúnjẹ, wọ́n láwọn ò ní kó lọ Nàìjíríà.
Wọ́n láwọn ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, wọ́n láwọn ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pé ìṣọ̀kan Nàìjíríà ló jẹ àwọn lógún.
Àwọn IPOB ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn fẹ́ ká jẹ́ ká wà ní ìṣọ̀kan, ká dẹ̀ wà ní ìrẹ́pọ̀, pé ṣùgbọ́n tí àwọn IPOB bá ti wá sọ pé káwọn ọmọ tó wà níbẹ̀ kọ́ máa ka National anthem Nàìjíríà, mi gbọ́rú ẹ̀ rí ẹ.
National anthem. Nàìjíríà, dìde ẹ̀yin ará, Wá jẹ́ pé bàbá wa.
Àbí o. Wọ́n ní lẹ́yìn yẹn, wọ́n tún wá sọ pé wọ́n má jẹ Ẹran mọ́.
Ńgbà tán bá kó àwọn náà ò ní kẹran lọ́bẹ̀.
Àwọn náà àwọn náà ti wá yarí báyìí.
àtàlùbọ́sà, àtàtà àti iṣu wọn náà ní kó.
Wọ́n ní
Ebi Ọ̀jàjà fọwọ́mẹ́kẹ́ yóò ṣẹlẹ̀.
Ọlọ́run.
Torí mi ò mọye àwọn tó ṣiṣẹ́ ọ̀gbìn ní ẹ̀yà ìlà oòrùn wa, ìyẹn eastern part of Nigeria, mọ́ gbogbo wa pátápátá tá a wà ní gúúsù bí, oúnjẹ tán gbé látòkè ọ̀la pọ̀pọ̀lọpọ̀ wa A ní pé ah, àwùsọ̀ gbé àlùbọ́sà wá, àlùbọ́sà wọn, àwùsọ̀ gbàtà wá, ó tún wọn iṣu ẹgbà kan tó ti tán yarí tí wọ́n wá tán dúró sókè tán.
Nílùú, Àbí? Là ń jẹ. Tòmátò. Yàtọ̀ sáwọn ewébẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ bí nǹkan ṣe wọ́n ni.
Nǹkan gbà yẹn, kò tí ì wálẹ̀ nípa yín sọ yẹn.
Kò tí ì wálẹ̀ náà, ṣùgbọ́n kò ti yàtọ̀ ni.
Kò tí ì wálẹ̀ Kò ti yàtọ̀.
Yàtọ̀ sí ewébẹ̀ kankan tá à ń rí ní ìlú wa ń bì báyìí, oúnjẹ wọn gangan, àwọn nǹkan èso èso gan.
Àwọn èso àti kí ló ń àwọn ẹ̀wà.
Ẹ̀wà.
Kí ló ń pè náà?
Grains, àwọn grains kankan wà, bẹ́ẹ̀ ni.
Gbogbo látòkè ẹ̀rọ ẹ̀wò kò tí rọlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú wa rí tó ń bí o.
Mo Èmi tí inú mi ti ẹ̀dùn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ tó jẹ́ látọ̀hún lọ ti wá pé ìṣọ̀kan Nàìjíríà làwọn fẹ́.
ẹ má wá fi tìyẹn kún o. Lọ ti wá. Làwọn fẹ́. Àwọn tí ń sọ̀rọ̀ pé ẹ ti gbọ́n pa north is bleeding ni.
So wọ́n ní ìṣọ̀kan Nàìjíríà, wọ́n ní ká wà ní ìṣọ̀kan, ká wà ní ìrẹ́pọ̀ làwọn ń fẹ́. Eléyìí tán dẹ̀ sọ yìí, ọ̀rọ̀ dáadáa náà ni kí àwọn IPOB kan tọwọ́ ọmọ àwọn bá ṣọ, if not, ebi nìyí o, ó ń kọrúkọ.
Sí ìlà oòrùn.
Bẹ́ẹ̀ ni.
Wọn láwọn ò ní kó wá sí ìwọ̀ oòrùn.
Ọ̀, láwọn Bẹ́ẹ̀ ni.
Ìlà oòrùn ni ó bá lọ. Ẹ jẹ́ kí afẹ́délé agbára ká lọ wo nǹkan tán ní fún wa, pàápàá jùlọ nípa ti oyè tí ilẹ̀ Olúbàdàn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àkọ́kọ́ fi nǹkan tó yín létí nípa nǹkan tí wọ́n sọ náà. Àlejò wa wọn ní lè darapọ̀ mọ́ wa torí ọwọ́ wọn kún. Àwọn lamúgbálẹ́gbẹ̀ẹ́ PA sí ọba wa tuntun, His Royal Majesty Ọba Dr. Senator Lékan Balógun, táfi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín àtó pè yín ló kọ, nítorí pé bàbá lẹ jẹ́, ipò àgbàlẹ̀ tún wà ní gbogbo ọ̀nà lẹ fi jù wá lọ́nà tí wọ́n bá fi ju ọmọ lọ báyìí.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, bàbá ní afẹ́ ká kí bàbá bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn gangan gan, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni, àbúrò ni, gbogbo ẹ̀ báyìí òun náà jẹ́ ọ̀nà wa fẹ́ bá wa sọ̀rọ̀ tó ní àwọn èèyàn wọ́n ti kún ọrùn wa.
Ọlọ́run, ní kíkí, ní kíkí, ní kíkí.
Wá sọ̀rọ̀ bá ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ohun bàbá gan ti ń lọ lẹ̀. Ẹ jẹ́ ká fún bàbá ní ìsinmi kí àbúrò bàbá wọn ní bàbá kú, bàbá ò tiẹ̀ wá kú, bàbá wà láàfin, ó wá ní kí amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn kò dá wa lóhùn. Àwọn ọlọ́jọ́ máa sọ̀rọ̀ ní abala tí ó kàn tí a bá wọlé, tá a bá padà dé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bá ti sọ ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, a ní pé a fẹ́ dé ìlú Ìbàdàn láti lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí bàbá wa Dr. Senator Balógun, Lẹ́kàn Balógun, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sí orí àpèrè. Wọ́n ti yàn wọ́n pọ̀nà máa bọ́ sí orí àpèrè bàbá ńlá bàbá wọn. Ẹ bàbá ò ráyè, ṣùgbọ́n ọlọ́wọ́ ọ̀tún wọn, amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, agbẹnusọ tó jẹ́ olùgbọ̀wọ́ pàtàkì fún wọn yẹn, PA wọn, wọ́n wà lórí ìlà, wọ́n máa kí ẹ̀yin ará lé báyìí, wọ́n á sọ orúkọ wọn fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ bàbá, ẹ káàsán sà. Ẹ ló sà.
Salaam alaikum.
Ẹ káàsán sà o.
Ẹ káàsán o.
Lórí ètò Ká Ṣàlàyé lẹ́wà, Adéjọkẹ́ Bákàrè ló ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn ará ilé, kẹ́ dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀yin ènìyàn wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo wa o. Orúkọ tèmi ni Olóyè Akeem Adéwálé Rufai tí gbogbo ènìyàn ń pè ní Glamour. Èmi ni amúgbálẹ́gbẹ̀ẹ́ fún bàbá mi, Olúbàdàn wa tuntun ní ilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nitọ́ Dr. Ọlálékan Mọ̀húdì Balógun.
Ẹ ṣé púpọ̀. Ẹ lẹ́ẹ̀kan sí, a kí wa kú oríire fún ti ipò ọlá Tí Ọlọ́run ọba òkè tó tún gbé bàbá wa sí. Ẹ ọba afẹ́ béèrè lọ́wọ́ ẹ bá ṣàlàyé fún àwọn aráalé, irú èèyàn wo ni bàbá wa Dr. Lékan Balógun jẹ́?
Tọ́ ẹ ṣé, mo dúpẹ́ orí ọ̀fẹ́ tá a ní láti sọ méjì mẹ́ta nínú ọ̀rọ̀. Bàbá mi, Kábíyèsí Ọba Lékan Balógun, wọ́n jẹ́ bàbá onínúure, bàbá tó kó gbogbo ayé mọ́ra, kó ya ọmọ kan sọ́tọ̀, bàbá tó jẹ́ kò sí tó lè fi sẹ́ kó o tó tọrọ dáríjì, ó ti dáríjì torí kò ríro. Ó jẹ́ ẹni tí ó ní òye, tí òye pé sí orí rẹ̀ pérépérépéré. Olóṣèlú ni bàbá mi. Wọ́n ti jẹ́ sẹ́nítọ̀ ní amòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìgbà 1979 sí 83, àkókò ìgbà tí bàbá wa Ọbásanjọ́ tí wọ́n ṣe ààrẹ níjọba àwọn àkọ́kọ́. Bàbá mi, Ọba Lékan Balógun, ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà, ẹ tẹ̀síwájú.
Bàbá mi, Ọba Lékan Balógun, wọ́n jẹ́ ọ̀mọ̀wé, ẹni tó kàwé tí òye pé sí orí rẹ̀. Kódà ìgbà tí wọn ò tí ì bọ́ sí ipò àgbà tó báyìí nínú ètò ìṣèjọba ilẹ̀ Yorùbá, bàbá mi Kábíyèsí Aláàfin a máa sọ pé mo fẹ́ mọ ọmọkùnrin tí èbó dùn lẹ́nu ẹ̀yìn kọ́lọ́run tó wá kádàrà pé nípa ìpàdé lọ́balọ́ba, àjọṣepọ̀ wa pọ̀ láàrin wọn. Títí di àárọ̀ yìí, níwọ̀n bàbá wa Ọba Sálíù tí wọ́n dolóògbé láìpẹ́ yìí àti bàbá wa tó síwájú wọn, Ọba Lànà Òdúdádé, tí wọ́n ní ìpàdé àwọn lọ́balọ́ba tí wọ́n ń lọ, tí bàbá mi bá ti wà níkàlẹ̀, oníwọ̀n ni ó sọ̀rọ̀ lórúkọ ọba, nítorí pé èbó dùn lẹ́nu wọn. Wọ́n ní orí ọ̀fẹ́ àti ní BA, MA and PhD. Ìyẹn ni pé wọ́n gba dókítọ̀ nínú ìmọ̀ ọrọ̀ ajé àti àkóso ìlú. BSc wọn economics, PhD wọn public administration. Wọ́n sì lò púpọ̀ gan. Pàápàá fún àwọn tí kò mọ̀, bàbá mi wọ́n ti jẹ́ research fellow ní ilé ẹ̀kọ́ gíga Ahmadu Bello University ní Zaria. Ilé ẹ̀kọ́ gíga Ahmadu Bello ló pè wọ́n wáyé láti ìlú ọba ìlú Gẹ̀ẹ́sì lẹ́yìn tí wọ́n ti kàwé tán níbẹ̀. Nígbà tí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ gíga Ahmadu Bello, wọ́n lọ sí ilé iṣẹ́ tá à ń pè ní SC Shell BP.
Ẹ tẹ̀síwájú.
Ilé iṣẹ́ tí ń ṣe epo rọ̀bì Shell BP. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn ni alákòóso ètò ìgbani àti ìtọ́jú òṣìṣẹ́, human resources manager. Ó wà ní àkọọ́lẹ̀ yìí pé arábìnrin tó jẹ ọ̀gá àgbà, alákòóso àgbà fún ètò epo rọ̀bì ní orílẹ̀-èdè wa, Diezani Alison Madueke, nígbà ìjọba Jonathan tí gbogbo wa máa ń gbọ́ orúkọ wọn, bàbá mi ló gbà síṣẹ́ lásìkò náà. So ìṣe wọn ní Shell ọjọ́ pípẹ́ ni. Gómìnà wa àná ní Ọ̀yọ́ State, bàbá mi Isiaka Ajímọ̀bí, kọ́ ló wọn fọ̀rọ̀ rẹ̀ kẹ́ wọn. Àwọn wà ní National Oil nígbà yẹn, wọ́n sì mara nínú, wọ́n sì jẹ́ ara àwọn ọmọ lẹ́yìn wọn lásìkò náà nígbà tí wọ́n wà síbẹ̀. Lẹ́yìn tí bàbá mi kúrò ní Shell, wọ́n bọ́ sí iṣẹ́ ti ara wọn. Wọ́n tí òwò ìkùrọ́, ká lọ ìkùrọ́, ká yọ epo nínú ẹ̀, ká gbé lọ sílùú òyìnbó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ kọ́ńtrákì lọ́wọ́ ìjọba àti tara wọn. Wọ́n ṣe tápè ní consultancy, ká ṣiṣẹ́ ọpọlọ fún ìjọba tàbí fún kọ́ńpìnì mi, ká sì ṣiṣẹ́ owó. Bàbá mi wọ́n ti fi ìgbà kan di ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí.
Pẹ̀lú gómìnà àtijọ́ wa, Amòfin Bọ́lá Ìgè, yẹn ní ìgbà tí ní à ń pè ní bóyá Second Republic. Ní ayé ìgbà yẹn, àwọn àti gómìnà bàbá mi Olúnlọ́yọ̀ àti Bọ́lá Ìgè ni wọ́n jọ du ipò náà. Àwọn ṣe aṣojú fún ẹgbẹ́ òṣèlú People's Republic Party, tí Olúnlọ́yọ̀ ṣe aṣojú fún ẹgbẹ́ NPN, tí Bọ́lá Ìgè ṣe aṣojú fún ẹgbẹ́ UPN, ẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ ní àsìkò náà. Ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í ṣe ẹni tí kò mọ̀ fún àwọn ẹni tí a ò dámọ̀.
À ń gbọ́ yín sà.
Fún àwọn tó ṣojú, ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Fún àwọn tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ tí wọ́n mọ̀, ìgbà tí bàbá wa Àtíkù àti Ọbásanjọ́, ààrẹ àti igbákejì ààrẹ, tí àárín wọn ń dàrú, ara àwọn tó yanjú ìjà bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta fún wọn ni bàbá mi Lékan Balógun. À ń ṣètò ìlú, à ń parí ìjà láàrin ìlú, à ń wọnú ìjọba ìlú láti jẹ́ kí nǹkan ó dáa fún ọmọ aráyé. Bàbá mi ní oore ọ̀fẹ́ àti ìrírí tó pọ̀ níbẹ̀.
Ẹ ṣé.
Nínú àwọn àlejò tó wá kí wọn ní àná, ẹni náà kúnlẹ̀ níwájú wọn, "Bàbá, a kú oríire. Ǹjẹ́ ẹ rántí?" Wọn láwọn ò rántí. Ìgbà tí àwọn ń gbé ère Ibà Olúyọ̀lé sí Bẹẹrẹ, tí àwọn ọmọ ilé Ògúnmọ́lá tí wọ́n ń gbé ère náà síbẹ̀, ó ní tí bàbá mi ti sọwọ́ ránṣẹ́. A ti rí nígbà tí wọ́n fi ọkọ̀ bọ́ọ̀sì bíi márùn-ún tí wọ́n fi fún ọ̀pọ̀ ènìyàn, àwọn ẹgbẹ́ alásàlátù rí. A ò lè máa ta tó ń wà lẹ́yìn tí sọ̀rọ̀ bá ti náwó rí. Ọlọ́run kẹ́ wọn, sì fi ìwọ̀nba tó lọ fún wọn, wọ́n fi mọ aráàlú.
Ẹ ṣé.
Bàbá mi, ìgbà míì etí èjẹun tí èèfà wọ ọmọ gan, ó lè fi tọ́jú aláìní nígboro.
Ẹ bá
Bàbá aláàánú ni tí Ìbàdàn ó gbádùn wọn.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká wá lọ báyìí ní pẹ̀lú gbogbo ìrírí wọn yìí ní àárín àwọn lọ́balọ́ba, ǹjẹ́ ètò ti wà nílẹ̀ láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀ láti rí i pé gbogbo ọba lọ́balọ́ba nílẹ̀ Yorùbá wọ́n ṣọ̀kan? Ìyẹn kan. Ìkejì, kí ni àwọn ohun àrà, ohun mẹ́rìírí mìíràn tí wọ́n fẹ́ gbé ṣe, pàápàá jùlọ láàárín àwọn ọlọ́ba ní ìlú Ìbàdàn, bí baálẹ̀, bí àwọn olóyè lọ́yọ́ mágàjí tán wà ní ipò tó yẹ kí wọ́n ti wà ní ìlànà àti di ọba? Ìgbésẹ̀ wo ni bàbá ẹ rò pé bàbá fẹ́ gbé láti rí i pé ìrẹ́pọ̀ tó dánmọ́rán ó wà ní ilẹ̀ Yorùbá?
Ẹ ṣé, mo dúpẹ́. Ní àkọ́kọ́, bàbá mi, mo ti sọ síwájú pé àgbàlagbà tí máa ń pẹ̀tù síjà ni, kì í ṣe tí ń dàgbòrò rú àbí tí ń kọ̀wọ́ jàǹdùkú rìn. Béèyàn bá sì fẹ́ jà, tó bá ti dọ́dọ̀ bàbá mi, kò lè jàjà yẹn mọ́ lọ́jọ́ yẹn, torí gbogbo orí ọ̀fẹ́ tọ́lọ̀ wọn pé a máa ń já ẹ mọ́ jẹ́ ọ bàjẹ́ ẹ sì jẹ́ lọ́ọ́ dàrú ni bàbá mi. Nílẹ̀ Yorùbá, gbogbo ibi tí aáwọ̀ bá wà, Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí ìrọ̀rùn àtàlàáfíà fún wọn bẹ̀. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, orí ọ̀fẹ́ wá wà láti ṣe ní ọ̀nà tó tóbi sí. Ọlọ́run fún wa sí.
Ẹ ṣé púpọ̀.
Ìbéèrè yín kejì, nílùú Ìbàdàn, ohun gbogbo ló ní ètò. Bọ́lọ̀ ń ṣe fẹ́ wa tí a pọ̀ tó nìbàdàn lónìí, àwọn mọ́gàjí olórí ilé kọ̀ọ̀kan tí wọ́n ti jẹ oyè lórí mọ̀lẹ́bí wọn tí Olúbàdàn fọwọ́ sí, wọ́n lé ní 2,000 káàpẹ̀ lẹ́gbẹ̀rún 2. Wọ́n á sì máa sọ́lòwé pé mọ́gàjí Ìbàdàn kì í ṣe bí ọba bòmíì, tó jẹ́ jásí pé bàbá mi ọba lórí 2,000 ó lé ọba ní báyìí. Ètò ìṣàkóso oyè Ìbàdàn, látijọ́ tí èèyàn bá ti jẹ oyè Ìbàdàn, látòrí jagun ni yóò ti máa kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ àwọn aṣíwájú, bá a ṣe tòlú, bá a ṣe pẹ̀tù jíjà, bá a ṣe parí ìjà, bá a ṣe fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́, ká fún aláre láre, kẹ́ńtì nǹkan ò sì gbà mọ́ lọ́wọ́ kọ́ mọ́ bànújẹ́ púpọ̀ jù. Àwọn wọ̀nyí ni a ó múlò. Bàbá mi kì í ṣe ọba tí yóò dájọ́. Bàbá mi ọba Lékan Balógun kì í ṣe ọba tí dájọba ṣe. Gbogbo ìgbìmọ̀ àwọn àgbà oyè ni wọ́n jọ máa ṣèpàdé bí Ìbàdàn ti ń ṣe lóòrèkóòrè. Àsìkò ìgbà tí ẹ̀tọ́ bá dé, bàbá ò ní jókòó sínú yàrá fúgbà yẹn mú lọ. Wọ́n ó ṣèwádìí ẹni tó béèrè ẹ̀tọ́ ìsọtọ́ sí sọ́tọ́ sílé wọn. Nígbà tí wọ́n bá ṣe ìwádìí yẹn tán ni wọ́n ó pe ẹ̀yin náà tó fi ẹ mú orí ọ̀fẹ́ láti gba ẹ̀tọ́ tó tọ́ sí yín. Gbogbo ibi tí ìkùnsínú bá ti wà ní àárín ìlú, torí a kì í máa rìn kórí ọmọ yẹn kórí ọmọ mi, bóyá àwọn tọ́lọ́ ti kára tí wọ́n lò ìjọba kọjá, bóyá gbèsè kan wà tí ọ̀tí àwọn aráàlú lọ́rùn. Bàbá mi ò ní dá ẹjọ́ dá. Ọba Lékan Balógun yóò pe àwọn ìgbìmọ̀ àgbà oyè, àwọn mọ́gàjí, àwọn baálẹ̀, bóò ni a ti ṣe ìjọba ti jẹ́ àjọṣe. Ọlọ́run fún gbogbo wa lórí yẹn. Ìgbàgbọ́ tèmi ni pé sáà ọba Lékan Balógun bàbá mi yóò fi ìrọ̀rùn sílùú Ìbàdàn, yóò fún wa ní ìlọsíwájú, yóò fún wa ní àlàáfíà. Alálẹ̀ Ìbàdàn sì jẹ́ ṣeé ṣe fún wa.
Àmín, àmín. Yóò túbà, yóò túṣẹ́ o bàbá. Ẹ jẹ́ àwọn aráalé wọn ti gbóhùn yín báyìí, wọ́n á fẹ́ gbọ́ ọ̀rọ̀ tẹ́ bá sọ, bàbá náà ló sọ. Ǹjẹ́ ẹ lè bá wa sọ kó tó di pé máa bá wa ṣàdúrà fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, tó dáa gbọ́dọ̀ dọ́dọ̀ kábíyèsí kó má bá wa ṣe àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ ẹ lè sọ ìdílé tí bàbá wa ti jáde wá kẹ́ tó wá bá wa sọ ìsúre àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà?
Èmi àti bàbá mi ọba Lékan Balógun, ọmọ bíbí ilé Àlí Ìwó ni wá. Àlí Ìwó nílùú Ìbàdàn, agboolé wa ó wà ní agbègbè Agodi. Tẹ́ ẹ bá kúrò ní ọjà Òjé, tẹ́ ń lọ sí géètì, ẹ pàdé ilé wa ní apá ọ̀tún. Tẹ́ bá ń bọ̀ láti géètì àbí wo tẹ́ ń lọ sójé, tẹ́ bá ti kọjá bus stop ibi táwọn mọ́tò ti máa ń dúró tán jérò, tẹ́ bá kọjá ìsàlẹ̀ díẹ̀, ẹ bá ilé wa náà ní apá àlàáfíà. Níwájú ilé wa náà, mọ́sálásí Àlí Ìwó, ìtọ́nà àwọn mọ́sálásí tó tóbi jù nílùú Ìbàdàn. Ó ní mọ́sálásí kẹta tí wọ́n ti ń kí yídì nílùú Ìbàdàn ó tó di ti tó pọ̀ káàkiri báyìí. Mọ́sálásí Àlí Ìwó, Ọlọ́run kẹwàá. Now, wọ́n ń pè wá ní Àlí Ìwó, ọmọ ọba Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́ ni wá. Àwa lọmọ Ṣọ̀ún ẹlẹ́ẹ̀kejì, Jógí Oró Àlàmú Erin Sábà. Bàbá wa Jógí Oró, àwọn ni wọ́n fẹ́ ọmọ Balógun Ìwó. Wọ́n wá jẹ́ pé bàbá bàbá wa Àlí Okùnmádé, Ìwó ni wọ́n dàgbà sí. Ibẹ̀ làwọn náà ti fẹ́ ìyàwó tí wọ́n ti bímọ. Ọmọ ọba méje ni àwa, atán sọ́fà, atán sí Ìwó, atán Ajagunlá àfẹ́. Gbogbo àwọn ìlú wọ̀nyí náà ni wọ́n ti gbọ́dọ̀ wá. Nígbà tí a kúrò ní Ìwó ní around 1860, a tẹ ìlú kan tí wọ́n ń pè ní Lágùn Dó, tí ibà Ògúnmọ́lá tó ní pé, "Ah, bàbá, ẹ má dúró sí Ìwó mọ́, ẹ má bọ̀ ńbàdàn." Ẹ gbọ́ ìtàn ìjàgbó ìlú Ìwó. Lẹ́yìn yẹn la wá bọ́ tẹ̀dó síbi tá à ń pè lágbo ní Àlí Ìwó. Balógun Àlí tí wàá jagun láti Ìwó láti ń jẹ́ Àlí Ìwó. Bàbá mi, mo fi tayọ̀tayọ̀ sọ pé bàbá mi Àlí Òkúnmádé tó jẹ́ bàbá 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 fún ọba Lékan Balógun òní, ó wà nú àwọn balógun Yorùbá tó gba Yorùbá lọ́wọ́ Haúsá ní ogun Jálumi ní 1850. Ó wà nú ọ̀sán bàbá gbogbo àgbáyé. Ọmọ balógun ni àwa. Oríkì wa, àwa ní Wánágorí, ọmọ sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́, adékòtó lówù mọ́ran nígbà olówó sọ̀rọ̀ tó lọ́kọ rẹ̀ ń sọ, ọmọ tọrọ ọbẹ̀ tọrọ abẹ́, ọmọ bó lọ́bẹ̀ ọmọ abẹ́ wá, abẹ́ dùn jọbẹ̀ lọ, abẹ́ ní gbé ní ọbẹ̀ gbé èèyàn, ọmọ ògbórí ìyá tàka sọmọ aláìsí òdò sọ. Ọlọ́run fi ràn wá lọ́wọ́.
Ògbórí ìyá tàka sọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ó ti wà nù. Ọlọ́run sì kẹ́ ojú sí wa lọ́wọ́ tó ní bá fẹ́ wa ká lọ́gùn ní.
Ó dáa bẹ́ẹ̀. Èmi lè rò pé fẹ́ sọ pé wọ́n fẹ́ fi ti
Àwa lọmọ òkú ìdùgbìlá ọwọ́ ọmọ ìkálá ogun ẹ̀ lọ káàgùn ètò dídí orí ọ̀gá tí ń lé ọmọ ọdẹ káko.
Ọmọ sọ̀kò sórí òrùlé ó lè gbóhùn ẹni ọwà ńlé. Ọmọ sọ̀rọ̀ àná tí bá mi kìlẹ̀ ò tó mọ́.
Ó yẹ bàbá.
Bàbá ní ọmọ ọ̀sẹ̀ ilẹ̀ oṣù.
Pẹ̀lú oríkì tẹ̀ kì í, ó ti dá mi lọ́wọ́.
Ọmọ ẹlẹ́ni ọ̀nà mẹ́ta. Onílé ń gbà kan, àlejò ń gbà kan. Ọmọ ọba nígbà rẹ méjì.
Bàbá, adúpẹ́ ṣe gbogbo oríkì tẹ̀ kì í, ó ti dá wa lójú pé, ó tún fi dá wa lójú pé wípé àṣà orílẹ̀-èdè ẹ̀yà Yorùbá.
Ẹgbẹ́ tí ẹjẹ́ ń fi kan kún kẹ́ tó máa close.
Kí lẹ wí?
Ẹjẹ́ ń fi ọ̀rọ̀ kan fún un.
Ẹ̀yà, à ń gbọ́.
Ọba Lẹ́kan Balógun kọ́ lọ́ba àkọ́kọ́ lálẹ́ Ìwó. A ti jẹ Olúbàdàn ní 1952, ọba Mẹ̀múdù Àlí Ìwó. A ti jẹ Ọ̀tún Olúbàdàn, Ọ̀tún Baálẹ̀ Àmídà ní mọ̀lẹ́bí wa. A ti jẹ oyè lórí ẹ̀kẹrin Balógun Ìbàdàn. A ti jẹ Abẹ́sẹ̀ Ìbàdàn. Ilé ọlá nìbàdàn, tẹ́bà ń ka ilé ọlá nìbàdàn, ọ̀kan lára àwọn ilé ọlá márùn-ún tẹ́ kọ́kọ́ kà ní agboolé Àlíwò. Àwa jagun débi ni Ọlọ́run kẹ́ wa pọ̀. Ilẹ̀ wà, dúkìá wà. Lábẹ́ àkóso bàbá mi Lékan Balógun tó jẹ́ mọ́gàjí Àlíwò, baálẹ̀ mẹ́rin ló wà lábẹ́ wa. Níbi tá a ní orí ọ̀fẹ́ ilẹ̀ dé nìbàdàn, ìletò mẹ́rin la jẹ baálẹ̀. Bí kan lára wọn ti jẹ ọba aládé nìsín, ìyẹn kábíyèsí Onílágún of Lágùn, ọba Nájìmù Dínú Jíǹdélò Balógun. Lábẹ́ àkóso wọn lèmi náà wá yẹ bí ẹni èmi ní mọ́yẹ̀ Balógun ìlú Lágùn.
Ọ̀rẹ́, a dúpẹ́ pé kádàrá ṣe yín lóore. Bí Ọlọ́run ṣe kẹ́ yín náà ló máa kẹ́ àwa náà tá wà lé agodo, ó dẹ̀ máa kẹ́ gbogbo àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n tún gbọ́ wá báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ǹjẹ́ ẹ ní ṣókí, ẹ bá wa fún àwa ẹ̀yà Yorùbá orílẹ̀-èdè Nàìjíríà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé bí tó ti ń gbọ́ yín, tó ti ń wò yín báyìí, ní ìwúre ní ṣókí látẹnu kábíyèsí.
Tó ìbá kọ́dá yé, ìbá ṣẹ̀dá o, ìbá Olódùmarè, ìbá gbogbo rúmọlẹ̀, ìbá gbogbo ajúnilọ́wọ́. Ẹ lórúkọ bá mi ọba Lékan Balógun, ẹyẹ òkè bí ẹyẹ o.
Àmín.
Eku òkè bí eku o.
Àṣẹ.
Ìyọ́n máa ké bí èèyàn.
Àṣẹ.
Bí eku ò ní ra, irú ẹyẹ ò ní ra.
Àṣẹ.
Irú ẹja ò ní ra.
Àṣẹ.
Irú èèyàn náà sì ní ra.
Àṣẹ.
Wọn à ní sọnù o.
Àṣẹ.
Ìran Yorùbá ò ní ra o.
Àṣẹ.
Wọn à ní pé wa mógún o.
Àṣẹ.
Ayé ò ní gbẹ̀tọ́ wa.
Àṣẹ.
Wọn à ní péré tiwa lẹ́lòmíì lọ́wọ́.
Àṣẹ.
Ìṣọ̀kan Yorùbá, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àṣẹ.
Bọ́lọ́run ṣe kẹ́ wa tó inú ẹ̀yà Nàìjíríà tẹ́ ẹ̀ lè dákọ méjì láì dákọ wa, à ní jẹ́ ní ẹ̀yìn.
Àṣẹ.
Ẹni tí ó fi wá sẹ́yìn, Ọlọ́run níjọ́ gbórí o.
Àṣẹ.
Ọmọ tí ó da Yorùbá rú, tí ó gbàgbọ́dọ̀ fún wa, Ọlọ́run níjọ́ jẹ́yàn.
Àṣẹ.
Ìlú wa tutù o.
Àṣẹ.
Àdáwọlé wa máa bọ́ sí dáadáa.
Àṣẹ.
Àìsàn àjàkálẹ̀ òrùn ní jẹ́ lọ.
Àṣẹ.
Orílẹ̀-èdè Nàìjíríà náà ò ní parun o.
Àṣẹ.
Gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì, àwọn alálẹ̀ ọba wa pẹ̀tù sí o.
Àṣẹ.
Àlàáfíà Ọlọ́run yóò jọba nínú ayé gbogbo wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín. Ẹ ṣé púpọ̀ bàbá. Ẹ àwọn fẹ́ béèrè kan, a máa béèrè kankan lọ́wọ́ yín, a máa tọrọ iléeṣẹ́ Kaftan TV Yorùbá látòrí ètò Ká Sálàyé. Ẹ a fẹ́ wá bá bàbá lálejò. Ẹ àwọn aráalé náà ti ń gbọ́ báyìí torí wọ́n ṣe rí nǹkan tẹ́ ẹ ṣe yìí, wọ́n fẹ́ rí yín, à ń béèrè ń sìn. Ẹ àpótá kòkó náà bá dé tààràtà báyìí lè máa ṣílẹ̀kùn fún wa tá a máa débẹ̀.
Bàbá mi láti àná títí dòní, ọba Lékan Balógun ìjọba tí tilẹ̀kùn mọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
He has a very open door policy. Bàbá tí tẹ́tí gbọ́ déyàn sọ ni yóò sì tọ́lọ́ bá ràn lọ́wọ́ níbẹ̀. Èyí lọ́dọ̀ wọn kó sunkún lọ. Ìgbàkigbà tẹ bá fẹ́ wá rí bàbá, ẹ̀hún tó le tó fẹ́lẹ̀ fẹ́ lé ń bẹ̀ ní pé bọ́yá lómi bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ tá a ní pé ní sùúrù kẹ́niyàn sọ̀rọ̀ tiẹ̀ kẹ́kẹ́yìn tó sọ, bàbá ìtìlẹ̀kùn mọ́ wọn sì ní tilẹ̀kùn mọ́.
Ẹ ṣé.
Láti ìgbà tí adé ti yí dé ọ̀dọ̀ wa, láti àárọ̀ dalẹ́ ni bàbá ń dá àwọn èèyàn lóhùn. Kódà àwa amúgbẹ́rẹ́gbẹ́ ẹjẹ́ bàbá yìí ó sinmi. Bí ẹ bá sọ fálejò wà níta, bàbá mi ò ní sùn kí ìdá wọn lóhùn. Kì í sọ bá ti ń léèyàn sẹ́yìn. A ní dìgbò lugi lẹ́sọ̀ọ́. Ọ̀sájánu ọgbà wa. Eléyìí ti gbáròyè ni bàbá mi.
Ìgbàkigbà tẹ́ bá dé, àyè gbà yín.
Ẹ ṣe púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, ọmọọba àbí Chief Rufai Adéwálé. Ẹ ṣé púpọ̀ tá a pè lórí ètò Ká Sálàyé tẹ̀ jẹ́ wa. Àjíǹde ara máa jẹ́ yín sà.
Àṣẹ o.
Ẹ ṣé púpọ̀ sà. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ yẹn, PA sí ọba elect Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Dr. Lékan Balógun. Amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn ló bá wa sọ̀rọ̀ yẹn. Àwọn náà ní Chief Akeem Adéwálé Rufai. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n bá wa sọ. Wọ́n ní pé gbogbo ìgbà tá a bá fẹ́ rí bàbá, lẹ́lẹ̀kùn ṣí sílẹ̀ fún wa láti débẹ̀. Tó wà níbi jù báyìí lọ lórí ètò Ká Sálàyé tí ò ní ọjọ́ Friday tó kó tó di pé a máa kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Ẹ tẹ́ bá ti Kaftan TV Yorùbá, a wà lórí Facebook, a wà lórí YouTube, lórí Instagram náà, ẹ bá wa pàdé. Ẹ lè bí mi náà pàdé lórí gbogbo ètò tá a ti ṣe. Ẹ lè bá mi pàdé bóyá ẹ fẹ́ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, àbẹ́ fẹ́ gbé ìpolówó ọjà wa, àbẹ́ fẹ́ kí Adé àti Ọláyínká kó bá ìpolówó ọjà yín ni. Ó dáa, ilé ìlànà ń kàn sí ẹ gbé ìpolówó ọjà yín wá. Èyí ládéládé ni o, bóyá ẹ fẹ́ ṣe ìwúyè ni o, ìfinijoyè ni o, bẹ́ẹ̀ dé abẹ́ ní nǹkan tẹ̀ ń tà tẹ̀fẹ́ kára ayé gbọ́ kán mọ̀ ní nǹkan tẹ̀ ń tà, ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa. Lọ́gán báyìí la máa dá. Ẹ bá mi ẹ béèrè béèrè bẹ́ẹ̀ ṣe lọ́dọ̀ wa. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ Instagram mi, ìyẹn ní Bákàrè Adéjọkẹ́ Julia. Ẹ kàn sí mi níbẹ̀. Lórí Facebook náà mo wà níbẹ̀ bákan náà, orúkọ kan náà ni mò ń jẹ́ níbẹ̀. Ẹ kàn sí mi níbẹ̀. Títí ọjọ́ Ajé tá a tún máa fi rè pàdé lórí ètò Ká Sálàyé, èmi máa sọ yìí pé má ṣe búburú o, nítorí búburú tó bá ṣe sọ́mọlàkejì ó lè padà wá bẹ́ẹ̀. Weekend ládẹ̀ wà yìí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Inú oṣù àkọ́kọ́ nínú ọdún 2022 tá a wà yìí, gbogbo oore tá a ti fi sọ́dọ̀ wọ́ Ọlọ́run Ọba yípe kó jẹ́ kó tó wa lọ́wọ́ fún ọdún yìí, èyí tá à ń béèrè fún oṣù kínní, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa ṣe fún wa. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.